Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé bí wọ́n bá sọ pé èèyàn ní jẹjẹrẹ táwọn òyìnbó ń pè ní cancer, bí ìgbà pé wọ́n dájọ́ ikú fóńtọ̀hún ló ṣe máa ń rí. Ṣùgbọ́n kí gan ló ń ṣokùnfà jẹjẹrẹ? Ǹjẹ́ jẹjẹrẹ gbóògùn? Báwo ni wọ́n ṣe ń tọ́jú jẹjẹrẹ àti pé báwo la ṣe lè dènà rẹ̀? Jẹjẹrẹ wà lára àwọn àrùn tó ń ṣekú pa àwọn èèyàn jù lágbàáyé. Káàkiri àgbáyé lọ́dọọdún, èèyàn bíi ẹgbẹ̀lẹ́gbẹ̀ 10 ló máa ń lùgbàdì jẹjẹrẹ. Bẹ́ẹ̀ èèyàn bíi ẹgbẹ̀lẹ́gbẹ̀ 6 ló máa ń bá jẹjẹrẹ lọ sọ́run àrèmábọ̀. Lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn bíi 72,000 ní jẹjẹrẹ ń pa lọ́dọọdún. Bẹ́ẹ̀ lọ́dọọdún bákan náà, èèyàn bíi 102,000 ló ń lùgbàdì jẹjẹrẹ. Lórí fọ́nrán wa kan ìṣáájú níbi tá a ti sọ̀rọ̀ nípa bí jẹjẹrẹ ṣe máa ń bẹ̀rẹ̀, ọ̀pọ̀ àwọn èèyàn ló béèrè pé kí ló ń fa jẹjẹrẹ àti pé báwo la ṣe lè dènà rẹ̀. Àsìkò ti wá tó báyìí láti sọ̀rọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí. Ẹ tún mú ìdílé nǹkan o, ká tún jọ ní ìmọ̀ kún ìmọ̀, ká tún jọ fi òye kún òye. Ẹ jẹ́ á kọ́kọ́ ṣàgbéyẹ̀wò àwọn ohun tó ń ṣokùnfà jẹjẹrẹ. Kò sí okùnfà kan pàtó tó jẹ́ pé òun nìkan ló ń fa jẹjẹrẹ. Àpapọ̀ àwọn onípa ló ń ṣokùnfà jẹjẹrẹ. Onípa ni ohun kan tó nípa lórí ohun mìíràn. Onípa làwọn òyìnbó ń pè ní factor. Oríṣiríṣi àwọn onípa tó lè tọ́ka sí pé èèyàn wà nínú ewu láti ní jẹjẹrẹ làwọn onímọ̀ ìjìnlẹ̀ ti fìdí wọn múlẹ̀. Lára àwọn onípa atọ́ka ewu fún jẹjẹrẹ la ti rí àwọn onípa ìṣọwọ́gbáyé. Àpèjá ìṣọwọ́gbáyé ní ìṣọwọ́gbé ayé. Àwọn onípa ìṣọwọ́gbáyé ní í ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Fífa nǹkan bíi sìgá lè mú àlékún bá ewu níní jẹjẹrẹ. Oúnjẹ aṣòdì ìlera náà lè ṣe àlékún ewu yìí. Ìjẹun aṣòdì ìlera ni kéèyàn máa jẹun tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rá, kéèyàn máa jẹ oúnjẹ díndín lemọ́lemọ́ àti jíjẹ àpọ̀jù oúnjẹ aráyípadà, ìyẹn àwọn oúnjẹ tí wọ́n ti rí àyípadà bíi àwọn oúnjẹ inú agolo, inú páálí àti inú ọ̀rá tí wọ́n ti fi nǹkan kún. Àwọn onípa ìṣọwọ́gbáyé míì ni mímu ògógóró, àìmárayá àti ìsanra àbàdì. Àwọn onípa atọ́ka ewu jẹjẹrẹ míì ni àwọn onípa àyíká. Àwọn èròjà kan wà láyìíká tó ṣe pé tí wọ́n bá ráyè wọnú ara, wọ́n lè ṣe àlékún ewu téèyàn wà láti ní jẹjẹrẹ. Irúfẹ́ àwọn èròjà yìí ni wọ́n ń pè ní aṣokùnfà jẹjẹrẹ. Lára àwọn aṣokùnfà jẹjẹrẹ la ti rí àwọn èròjà bíi àbẹ́stọ̀, eruku pákó, àwọn oògùn apakòkòrò kan, àwọn oògùn ajílẹ̀ kan, kádmíọ̀mù, tóríọ̀mù àtàwọn míì tákòókò ò gbà wá láti dárúkọ. Ṣùgbọ́n ṣá o, kì í ṣe pé tọ́kan nínú àwọn wọ̀nyí bá ti wọnú ara èèyàn náà lèèyàn ò ní jẹjẹrẹ. Ohun tí yóò sọ bóyá èèyàn ò ní jẹjẹrẹ ni ìwọ̀n aṣokùnfà jẹjẹrẹ tó wọnú ara, iye ìgbà tó fi wà nínú ara àti atọ́ka ìrandíran ara èèyàn. Yàtọ̀ sí àwọn aṣokùnfà jẹjẹrẹ wọ̀nyí, ìfẹ́wẹ́lẹ́ náà wà lára àwọn onípa atọ́ka ewu jẹjẹrẹ. Ìfẹ́wẹ́lẹ́ táwọn òyìnbó ń pè ní radiation lè wáyé látàrí ìbúgbàmù àdó olóró alokókó. Àwọn onípa atọ́ka ìrandíran náà wà lára àwọn onípa atọ́ka ewu jẹjẹrẹ. Àwọn ẹlòmíì jogún àwọn àyípadà ẹyọ ìrandíran látara àwọn òbí wọn, tí àwọn ẹyọ ìrandíran tí wọ́n jogún sì lè mú àlékún bá ewu níní jẹjẹrẹ. Yàtọ̀ sí èyí, níní ẹnìkan tó lùgbàdì jẹjẹrẹ nínú mọ̀lẹ́bí lè ṣokùnfà ewu níní jẹjẹrẹ. Ọjọ́ orí náà wà lára àwọn onípa atọ́ka ewu fún jẹjẹrẹ. Béèyàn bá ṣe ń dàgbà sí i ni àlékún yóò máa bá ewu téèyàn wà láti ní jẹjẹrẹ. Àwọn kòkòrò àrùn náà wà lára àwọn onípa atọ́ka ewu jẹjẹrẹ. Kì í kúkú ṣe pé kòkòrò àrùn kan wà ní pàtó tó ń fa jẹjẹrẹ, ṣùgbọ́n béèyàn bá ní àwọn kòkòrò àrùn kan, èyí lè mú kí ewu téèyàn wà láti ní jẹjẹrẹ ó peléke sí i. Lára àwọn kòkòrò àrùn tímọ̀ ìjìnlẹ̀ ti fìdí ìbáṣepọ̀ múlẹ̀ láàrin wọn àti jẹjẹrẹ ni kòkòrò apasójà ara, ìyẹn kàsà táwọn òyìnbó ń pè ní HIV, kòkòrò Epstein-Barr táwọn òyìnbó ń pè ní Epstein-Barr virus, kòkòrò papilloma èèyàn KPA, ìyẹn human papilloma virus, àti bàtéríà kan tá à ń pè ní kòkòrò lílọ́ bodè ikùn, ìyẹn KLBE.
Táwọn òyìnbó mọ̀ sí Helicobacter pylori. Ǹjẹ́ jẹjẹrẹ gbóògùn àti pé báwo ni wọ́n ṣe ń tọ́jú ẹ̀? Kò sí ìdáhùn kan sàn án fún ìbéèrè yìí. Ìdí ni pé kò sí oògùn kan pàtó tó jẹ́ pé òun ló lè wo gbogbo jẹjẹrẹ sàn. Onírúurú àwọn ìtọ́jú ló wà tó ṣeé ṣe kó wo jẹjẹrẹ sàn. Ṣùgbọ́n ohun tí yóò sọ bóyá wọ́n lè rí jẹjẹrẹ wòsàn ní ìpele tí jẹjẹrẹ wà, ipò ìlera téèyàn wà kó tó ní jẹjẹrẹ àti irúfẹ́ jẹjẹrẹ téèyàn ní. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti pín jẹjẹrẹ sí oríṣiríṣi ìpele láti fi sọ bí jẹjẹrẹ ṣe tóbi sí, bóyá ó ti gbàjọba agbègbè ara tó wà àti bóyá ó ti gbàjọba lọ́wọ́ àwọn ẹ̀yà ara òkèèrè. Ìpele tó lẹ jùlọ tí wọ́n sì sábà máa ń tètè rí tọ́jú ní ìpele òdo. Ìpele yìí náà ni wọ́n ń pè ní ìpele àìtíì sí jẹjẹrẹ. Jẹjẹrẹ tó wà nípele òdo kò tíì ràn kọjá ibi tó ti bẹ̀rẹ̀. Àwọn ìpele tó burú ju ìpele òdo lọ ní ìpele kìíní, ìpele kejì, ìpele kẹta àti ìpele kẹrin. Bí ìpele bá ṣe ń peléke sí i ni jẹjẹrẹ ṣe máa ń burú sí i. Jẹjẹrẹ tó wà ní ìpele kẹrin ló burú jù. Jẹjẹrẹ onípele kẹrin náà ni wọ́n ń pè ní àgbàlágbì jẹjẹrẹ. Òun yìí kan náà ni wọ́n ń pè ní jẹjẹrẹ alátànká. Àgbàlágbì jẹjẹrẹ lè yọrí sí irúfẹ́ jẹjẹrẹ kan tí wọ́n ń pè ní jẹjẹrẹ òpin ẹ̀mí táwọn òyìnbó mọ̀ sí terminal cancer. Jẹjẹrẹ òpin ẹ̀mí ni jẹjẹrẹ tó wà nípele àgbàlágbì tó ti gbàjọba lọ́wọ́ àwọn kòṣeémánìí ẹ̀yà ara bíi ẹ̀dọ̀fóró, ọkàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ti tàn ká kọjá ààlà tàbí tó ti mú àìlera béèyàn kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn dókítà kì í sábà wá oògùn tí yóò mú jẹjẹrẹ kúrò fẹ́ni tó bá ní jẹjẹrẹ òpin ẹ̀mí. Ohun tọ́rọ̀ máa ń kàn náà ni láti wá bí òǹtọ̀hún kò ṣe ní jẹ̀rora jù títí tí ọlọ́jọ́ yóò fi dé. Ẹni tí ìlera rẹ̀ ò pé tẹ́lẹ̀ kí jẹjẹrẹ tó dé lè wà nínú ewu kí wọ́n má rí jẹjẹrẹ ọ̀hún tọ́jú dáadáa. Irúfẹ́ jẹjẹrẹ téèyàn bá ní náà lè sọ béèyàn ṣe lè tètè rí ìwòsàn. Àwọn jẹjẹrẹ tó ń pàwọn èèyàn jù ní jẹjẹrẹ ẹ̀dọ̀fóró, jẹjẹrẹ ikùn àti jẹjẹrẹ ẹ̀dọ̀. Oríṣiríṣi ìtọ́jú ni wọ́n máa ń fún àwọn tó bá ní jẹjẹrẹ. Ọ̀kan lára àwọn ìtọ́jú wọ̀nyí ni iṣẹ́ abẹ. Wọ́n lè fi iṣẹ́ abẹ gé ibi tó lùgbàdì jẹjẹrẹ kúrò kó tó gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀. Lára àwọn ìtọ́jú jẹjẹrẹ míì láti rí ìtọ́jú olóògùn, ìtọ́jú onífẹ̀wẹ́lẹ́, ìtọ́jú alájẹsára àti ìtọ́jú ọlọ́gangan. Bẹ́ẹ̀ bá wá fẹ́ mọ̀ nípa àwọn ìtọ́jú wọ̀nyí ní kíkún, ẹ sọ fún wa lábala àríwísí, ìyẹn comment section. Tó nígbà tọ́rọ̀ wá rí báyìí, kí lohun tá a lè ṣe láti mú àdínkù bá ewu níní jẹjẹrẹ? Àjọ ètò ìlera àgbáyé tá à ń dàpè ní AHEA, táwọn òyìnbó mọ̀ sí World Health Organization, WHO, ti mú àwọn ìmọ̀ràn kan wá lórí bá a ṣe lè sá fún jẹjẹrẹ. Àwọn àmọ̀ràn ọ̀hún nìwọ̀nyí. Wọ́n ní kéèyàn ó sá fún sìgá mímu àti àwọn nǹkan míì táwọn èèyàn máa ń fà bíi sìgá. Ẹ rí i pé ẹ ò sanra jù, bó tiẹ̀ jẹ́ pé sísanra wà lára ohun tá a máa fi ń yangàn láwùjọ wa. Ìsanra àbàdì wà lára ohun tó lè méèyàn wà nínú ewu níní jẹjẹrẹ. Ẹ máa fi ara yín ṣe ìdárayá lóòrèkóòrè. Ẹ máa jẹ oúnjẹ alálàáfíà tó kún fún èso àti àwọn ewébẹ̀. Ẹ yàgò tàbí kẹ́ mú àdínkù bá ọtí àti ògógóró. Ẹ yẹra fún ìbálòpọ̀ aláìláàbò. Ẹ gba abẹ́rẹ́ àjẹsára fún àwọn kòkòrò àrùn bíi kòkòrò amẹ́dọ̀wú B táwọn òyìnbó mọ̀ sí hepatitis B àti kòkòrò papilloma èèyàn. Ẹ yẹra fún ìfẹ́wẹ́lẹ́ táwọn òyìnbó mọ̀ sí radiation tó sábà máa ń fẹ́ nígbà tí àdó olóró alokókó bá bú gbàmù. Ẹ ṣọ́ra fún àwọn àbàyíkájẹ́ bíi èéfín. Ẹ sì ṣọ́ra fún àrùn kíkó. Ju gbogbo ẹ̀ lọ, ẹ má jìnnà sí dókítà yín. Ẹ máa ṣàyẹ̀wò ìlera yín lóòrèkóòrè. Ọ̀nà kan pàtó téèyàn fi lè sá fún jẹjẹrẹ òpin ẹ̀mí ni kéèyàn ó máa ṣàyẹ̀wò lóòrèkóòrè. Jẹjẹrẹ dùn tọ́jú bí wọ́n bá tètè kẹ́fín rẹ̀ nípele òdo tàbí àwọn ìpele tí kò tíì dépele àgbàlagbì. Àwa ṣe é ládùúà pé àwa àti yín, ọ̀kan nínú wa ò ní lùgbàdì jẹjẹrẹ o. Àmín àṣẹ. Mo fi fọ́nrán yìí sọrí Saheed Adébáyọ̀ tó jáde láyé lọ́jọ́ 19 oṣù karùn-ún ọdún 2023.
Ẹ̀gbọ́n ni Saheed Adébáyọ̀ jẹ́ fún olóòtú Science in Yorùbá. Yàtọ̀ sí oríṣiríṣi ìrànlọ́wọ́ tí ẹ̀gbọ́n ṣe fábúrò, ipa tí ẹ̀gbọ́n Saheed kó kò kéré rárá láti rí i pé olóòtú kàwé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ nígbà tó lóòtú ń kàwé ní fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti Ilé-Ifẹ̀ ní nǹkan bíi ọdún mélòó sẹ́yìn. Bákan náà, mo fi fọ́nrán yìí bu ọlá fún Ògògó ọmọ Kólódó Taiwo Hassan, gbajúgbajà òṣèré nì tó jáde láyé ní kòpẹ́kòpẹ́ yìí. Kọ́lọ́run bá wa foríjì àwọn méjèèjì.